Mí o, ó tọ́jọ́ 3 tí ìjà ti ń wáyé láàrin òun àtọkọ òun o. Òun ti fi ẹjọ́ rẹ̀ sùn, òun fẹjọ́ ẹ̀sùn ọ̀rẹ́ àtàwọn ẹbí ẹ̀, kò sí àyípadà. Báyìí ni obìnrin tí ń ta oúnjẹ tútù, ìrẹsì tútù ní Dálékọ́ ṣe sọ níwájú ààrẹ kóòtù. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní olúwa mi, ọkọ òun jẹ́ alágbèrè ẹ̀dá, ó fìwà yìí pamọ́ nígbà tí àwọn ń fẹ́ra. Àwọn obìnrin tí kò tọ́ ló máa ń dẹnu ìfẹ́ kọ, tí àṣírí rẹ̀ sì máa ń tú sí òun lọ́wọ́. Àdúgbò táwọn ń gbé gan kò tó rà lé pìnì, torí bó ṣe ń gbé súnmọ́ ìyá ló ń gbé súnmọ́ ọmọ. Àwọn ìyàwó ọ̀rẹ́ rẹ̀ ń kọ́ kò lóǹkà, wọ́n ti fi ṣẹlẹ́yà lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n kò ríro. Ó ti sọ fún ọ̀rẹ́ òun tímọ́tímọ́ rí kó wá bá òun ní òtẹ́ẹ̀lì, tí yẹn sọ fún pé òun ń bọ̀, ṣùgbọ́n yẹn sọ fóun. Òun kúkú rí i nígbà tó ń wọnú òtẹ́ẹ̀lì ọ̀hún lọ. Ọ̀rẹ́ òun fi gbogbo mẹ́sẹ̀gì rẹ̀ hàn òun. Èyí tó burú jù ní àǹtí òun tó tún ń bá sọ̀rọ̀ ìfẹ́, ọmọ ẹ̀gbọ́n ìyá òun ni o. Ṣé wá rí i pé ọ̀rọ̀ rẹ̀ ti kọjá sísọ o? Ó tẹ̀síwájú, ó ní, olúwa mi, pẹ̀lú gbogbo àgbèrè orí burúkú tó ń ṣe kiri yìí ló fi lọ kó àìsàn ìbálòpọ̀ ní 2021, tó jẹ́ Ọlọ́run ló yọ òun táwọn méjèèjì fi lọ gba ìtọ́jú lọ hospital kó mọ̀ wá kó bọ̀ òun o. Ẹ̀tọ́ àwọn ká kì í tọ́jú òun àtàwọn ọmọ, kò láǹfààní láà bó ṣe wà yìí, bó ṣe wà yẹn, ìkà ẹ̀dá ni. Òun ò ṣe mọ́ o. Ọkọ ìyàwó náà wà ní kóòtù. Ó ní olúwa mi, òjòwú níyàwó òun o, kì í fẹ́ kí òun bá obìnrin kankan sọ̀rọ̀ ládùúgbò, ló ṣe máa ń ní lérò wípé òun bá wọn sọ̀rọ̀ ìfẹ́. Fóònù wọn ò gbọ́dọ̀ ríǹgì, ó máa máa lé òun kiri inú ilé ni. Irọ́ ló ń pamọ́ òun, owó ara rẹ̀ le bíi tìlú òkè ni bẹ́ẹ̀ tí ń wò yẹn. Òun kì í fẹ́ bá súnmọ́ kó máa bá ṣeré ìfẹ́ nínú ilé. Ẹ wò bó ṣe wà yẹn, òun ò fẹ́ sọ̀rọ̀ ni, òun ò fẹ́ bá ṣeré ìfẹ́ nínú ilé o. Ìyẹn ló fi rò pé òun ń yàlè. Òun sì ti sọ fún láìmọye ìgbà wípé ariwo tó máa ń pa tóun bá fẹ́ súnmọ́ nínú ilé pé kó sinmi ẹ̀, kó yé pariwo, kò lójútì. Báwọn bá ń ṣeré ìfẹ́, eré lọ́kọláya nínú ilé tí kì í ṣe pé àwọn nìkan làwọn ń gbénú ilé ọ̀hún, àgàgà tí ò bá ti síná débi pé àwọn ọ̀tàn rédíò lẹ̀, gbogbo ará ilé ló máa mọ nǹkan tó ń lọ pẹ̀lú ariwo òṣì tó máa máa pa. Nígbà míì tó bá ń pariwo báyìí, àwọn ará ilé máa jí lẹ̀ ni, àfi tóun bá yí rédíò sókè. Tó bá di àárọ̀ ọjọ́ kejì, àwọn ará ilé á máa ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ bá sì sọ fún un, torí òun lójú tì ń tóun, ó máa ní wàhálà tiwọn nìyẹn. Bẹ́ẹ̀ ojú ń tòun, èwo làbùrọ̀ mọ́ kígbe láàrin òru gànjọ́ láìṣe alákọ̀ọ́bí. Nítorí ẹ̀ ló fi máa ń sọ wípé òun ò ní súnmọ́ mọ́. Ìdí nìyẹn tó fi rò pé òun ń ṣèranù. Ààrẹ kóòtù ó bú ẹ̀rín músẹ́, ó wá rọ àwọn méjèèjì kí wọ́n ní sùúrù fúnra wọn, nítorí ìjà ìfẹ́ làwọn méjèèjì ń jà. Ààrẹ kóòtù ó sọ fún wípé tó ìwọ ìyàwó, fìkúnlẹ̀ fún kó o ṣe ìkúnlẹ̀ fún ọkọ rẹ. Ó kúnlẹ̀, ó wá ní kí wọ́n rí òun ní yàrá ìdákọ́ńkọ́. Ó nítorí pé àwọn méjèèjì fẹ́ràn ara wọn, ṣùgbọ́n kí ọkọ ìyàwó lọ dín àgbèrè rẹ̀ kù, kó pọ̀ sókè rajà tàbí kó má rajà míì mọ́. Ìyàwó ló dáa báwọn, tí ò bá rajà míì mọ́, inú òun ó dùn torí àìsàn pọ̀ ń ta. Ààrẹ kóòtù tún rẹ́rìn-ín. Nígbà tí wọ́n dé yàrá ìdákọ́ńkọ́, wọ́n parí ẹ̀ fún wọn lédè kan, wọ́n bá wọn parí ìjà, wọ́n sì jọ kúrò ní agbègbè kóòtù.